A fẹ́ sọ̀rọ̀ nípa fíìmù Clinic Workers. Kí lẹ lérò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì fíìmù Clinic Workers? Ohun tí ẹ bá lérò pé ó máa ṣẹlẹ̀ ní apá kejì fíìmù yìí, ẹ kọ sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ dẹ̀ ṣàlàyé gẹ́gẹ́ bí èrò ọkàn yín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ tí ì wo apá kìíní fíìmù Clinic Workers, orí Àpáta TV lẹ ti máa rí wò. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ ń dúró de apá kejì fíìmù Clinic Workers, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kí ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Clinic Workers máa jáde. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, kí lẹ lérò pé ó máa ṣẹlẹ̀ ní apá kejì fíìmù Clinic Workers? Ẹ kọ sí ìsàlẹ̀ fídíò yìí àti òṣèré tẹ́ ẹ fẹ́ràn jùlọ nínú fíìmù yìí. Ẹ̀yin olólùfẹ́ fíìmù Clinic Workers, ká má parọ́, àwọn òṣèré tó kópa nínú eré yìí fakọyọ. Fíìmù tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nífẹ̀ẹ́ sí ni. A ò ní rí jù báyìí lọ. Ẹ̀yin èèyàn mi nílé, ẹ ṣé fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wò máa ní di o. Ire báyìí lójú gbogbo wa yóò máa rí.